Chief Adéyẹmọ.
Sùnbọ̀.
Ẹ bá mi lájọṣepọ̀.
Àjọṣe ni now, what's the big deal?
Chief Adéyẹmọ, ẹ bá dé má ṣe báyìí fún mi o.
Sùnbọ̀, wait. You see.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ mú díẹ̀ sí i. Ṣé bẹ́ẹ̀ rí i pé kò korò jù? Ìdí nìyí tí mo fi bá yín ṣe báyìí. Ẹ mú díẹ̀ sí i, dákun.
Kòkòrò jù lóòótọ́, àmọ́ kò láhàn. Ó sì tún ti gbóná jù.
Méjì làgbo. Bí yóò jẹ́ tútù, yóò jẹ́ gbígbóná. Iṣẹ́ tí oníkálukú wọn ṣe ló kọ́ yàtọ̀ tán. Ṣé wàá rí gbígbóná yìí? Òun gan ló bá ohun tí ń ṣe yín mu. Ẹ lè làágùn jáde. Òtútù tí ń mú yín yìí á lè lọ. Ara yín á yá gágá.
O ṣeun Bọ́lájí, o ṣeun, mo dúpẹ́ o. Àmọ́ níjọ́ gan-an ni tí ń ṣe mí yóò lọ gan-an.
Ọjọ́ kan kọ́ ni àrùn wọlé ságọ́ ara. Bó ṣe bá yín lálejò yìí, bẹ́ẹ̀ náà ni ó fi yín sílẹ̀. Ẹ̀yin ṣá máa gbóyún déédéé. Ẹ ó rí i pé ó lọ.
Ṣé o? Ìwọ náà ò ní dùbúlẹ̀ fàìsàn ṣe.
Àmín. Èmi fẹ́ máa lọ. Tó bá dìrọ̀lẹ́, màá tún yọjú sí yín. Màá lè bá yín mú nǹkan tẹ́ mo fi para wá. Nítorí tí nǹkan tó ń ṣe yín bá kú nínú, kó kú níta náà ló yẹ.
Kó yá kú ni o. Kó kú fínfín Kẹ́mi mi ó kú, òun ló ṣe pàtàkì o.
Màmá, ẹ̀mí yín á kú, kò dẹ̀ ní kú dànù bí ìyẹ̀fun. Ẹ jẹ́ kí èmi tètè mọ́ lọ. Màá tún wá wò yín rọ̀lẹ́.
Ṣé ọkọ mi?
Ó dàbọ̀.
Òun náà dàgbà.
Ẹ mọ́ fara lẹ̀ o. Ó dàbọ̀.
Ṣé o? Ṣé o?
Màámi, tẹ fi ṣàdúrà àìsàn yẹn kẹ́ má fún mi gbọ́. Tó jẹ́ pé àwọn ará abúlé ló ń pè mí pé ara màmá ẹ̀ ò yá o, àmọ́ a dúpẹ́ wọ́n ti gbádùn. Kódà.
Ń bá jẹ́ ẹ̀wẹ̀ ẹ̀yìn tó bẹlẹ́dẹ̀ ẹ̀ jẹ́ ni. Ẹ́ ṣé o. Bóun ni ìbá ti dùn tó. Bíi kéèyàn bímọ mẹ́ta, mẹ́rin. Nítorí ibẹ̀ yìí ò ṣe, ìmí yóò padà ṣe. Nígbà tá lágbára òbí tó bá padà dọ̀lẹ.
Màámi, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yẹn? Ṣé ẹ̀ ń sọ pé ẹyọ kan tẹ́ bí yìí kò kí ń ṣọmọ? Mo ṣáà máa ń fowó ránṣẹ́ sí gbogbo ìgbà.
Ṣé owó fúnni tó yàn ni? Owó fúnni ò tó yàn. Àpèkẹ́ Ọlásùnbọ̀. Ṣé ìwọ mọ̀ wípé ìpè tá a pé sì kú? Bá a bá pé wo aláìsàn bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó máa jẹun ọmọ lọ.
Ọlọ́run tí ẹni jẹ́ ẹni kún sí lágbára Ọlọ́run.
Bọ́mọ tí mo bí bá jẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ máa o. Ẹ kúrọ̀lẹ́ máa.
Bọ́lájí.
Sista, ẹ kú ijọ́ mẹ́ta.
Jẹ́ kan pẹ̀lú ṣàlàáfíà ni.
Àdúpẹ́, ṣé kò ń dùn?
A dúpẹ́.
Ó jọ pé o ò mẹ́ni tí ń kí ọ. Èmi náà rí bẹ́ẹ̀. Bọ́lájí nù. Nọ́ọ̀sì ní í ṣe lábúlé wa ní nílé ìwòsàn ìbílẹ̀. Ọmọ ìyá alágbo ewé ń jẹ́.
Oh, mi ìrántí ẹ̀ mọ́, ṣàlàáfíà ló wà.
Àdúpẹ́.
Pẹ̀lẹ́.
Oúnjẹ ló gbé wá fún mi.
A máa dúpẹ́ o.
Òun ló ti ń tọ́jú mi látijọ́ yìí. Kódà kò fi oògùn tó lóyìnbó ṣe o. Tewétegbò ní fi ń ṣe kẹ́ mi.
O ṣé gan Bọ́lájí, Ọlọ́run á tọ́jú ìwọ náà.
Ẹ wò, ẹ ṣé jàre. Ẹ màmá, ẹ tètè wá jẹ oúnjẹ yín kó tó di pé ó tutù.
Jókòó, jókòó, jókòó báyìí.
Wo má ì tí ì jẹ́ kán jẹun, jẹ́ kán kọ́kọ́ mu tíì náà.
Ó dáa.
Wàá bá mi wọlé ńsìn.
Bá mi gbómi kaná fún wọn kó fi mu tíì.
Ó dà.
Òye ẹ̀.
Ẹ jẹ́ ń bọ́ yín gbómi kaná.
Bọ́lájí, o ṣé gan-an, mo dúpẹ́ o. Ṣùgbọ́n o ṣe òkú tọ́jú màámi, Ọlọ́run á tọ́jú ìwọ náà.
Kò tọ́pẹ́. Àmín.
Àmọ́ mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Kí ló gbà lérò gan-an tó fi jẹ́ pé iṣẹ́ nurse ló yàn láàyò?
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé iṣẹ́ alágbo ìbílẹ̀ àti lẹ́kúlẹ́já níṣẹ́ màámi kí wọ́n tó kú. Èmi náà dẹ̀ mọ̀ nípa ẹ̀ dáadáa. Ìdí nìyí tí mo fi wò pé kí n lọ kọ́ iṣẹ́ tòyìnbó, màá lè máa fi ṣiṣẹ́ papọ̀.
Kí ló tó kúkú wá lọ sí nursing school?
Ah, ó wù mí bẹ́ẹ̀ o, àmọ́ owó ló ṣe é kàwé yanjú.
Tó tọ́ nìyẹn. Bọ́lájí, kí ló rò nípa oògùn ìbílẹ̀ tó fún màámi àti tòyìnbó tèmi rà wá láti Èkó?
Méjèèjì náà ló ń ṣiṣẹ́. Ó kàn jẹ́ pé bí idán ni oògùn òyìnbó, aláṣepé ni oògùn ìbílẹ̀. Tó bá ti kápá àrùn kan, kò tún gbérí mọ́. Ó kàn jẹ́ pé àwọn ènìyàn wa ni wọ́n fura wípé agbo ìbílẹ̀ ó dáa ju oògùn òyìnbó lọ.
Bọ́lájí, èmi ò wá fẹ́ kó jókòó lé ìmọ̀ ẹ̀ ní abúlé yìí nìkan. Ṣé o ò feel pé kó lọ sí bírú Èkó kó lọ kọ́ ìmọ̀ kún ìmọ̀ sí i?
Ìlú Èkó, ìyún náà dáa. Ó kàn jẹ́ pé ìtọ́jú mọ́mì, ta ni ó wá máa tọ́jú wọn?
Wo, mo ti kọ́ ẹ̀kọ́ ní àtàrí ẹ̀ lórí ọ̀rọ̀ mọ́mì. Fi ti mọ́mì lẹ̀ fún mi, èmi á máa tọ́jú wọn. Màmá wa rí wọn every time, á dẹ̀ máa tọ́jú wọn dáadáa.
Irọ́ o, a jọ máa tọ́jú wọn náà ni.
Ṣé wàá ṣá lọ sí Èkó?
Ah, Èkó ti yá.
Kò ṣe bí ti bẹ́ẹ̀ náà, àmọ́ wàá lọ sí Èkó, ṣó ti yẹ.
Ṣé o ti rí fáìlì woman yẹn?
Ah, mo mọ̀ sẹ́ rí mọ́ mi. Àmọ́ ká mọ̀ kúrò. Kéèsì woman máa nàgbára gan.
Àfi k'Ọlọ́run bá wa fún wọn lálàáfíà ni o. Hospital wa yìí náà ti ń lò tipẹ́tipẹ́ o.
Mi bá mi wò ó, yóò gbádùn gbogbo oúnjẹ tó lọ. Bí ẹ̀ ń tètè wá gbé fáìlì lọ fún dókítà.
Ẹ dúró ná, case balance. Ta ló pè ẹ́ sí ṣá pè ẹ́ sí? Adá sí ẹ̀.
Mi ò mọ̀ fún un.
Wọ́n ní èyí tẹ. Èmi tí mo ti wà níbí báyìí látàárọ̀ sórí kí n dá sí wọn. Ó ti mọ̀ pọ́nrẹ́ ìyára wọn ni. Ẹ má bínú, mi ì ní dá sí mọ́.
Mo ń bọ̀ jẹ́.
All right then.
Bọ́lájí, wo, iṣẹ́ ló ń jẹ́ kéèyàn jàre iṣẹ́. Tíyàn bá fẹ́ wá jàre iṣẹ́, èèyàn láti tẹpá mọ́ṣẹ́. I will tell you that I'm highly impressed. Doctor jẹ́ kó yé mi pé o múṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́.
Thank you. Sister mi, àìrílù làjò, bẹ́ẹ̀ àìríṣẹ́ láìṣe. Ṣẹ́yìn ò mọ̀ wípé ọ̀lẹ dàrún ráyé wá ni? Àti pé àwọn Yorùbá ló máa ń pa lówe wípé ìgbà ara là ń búra. Ẹ̀dá tó bá wá fi òwúrọ̀ ẹ̀ ṣòfò, àfàìmọ̀ kí irú alẹ́ ẹni bẹ́ẹ̀ kó má mẹ́hẹ̀.
Àìfàmọ̀kọ́, ó máa mẹ́ẹ̀ẹ́ ni. Nǹkan tí èmi kàn máa sọ fún ẹ ni pé I beg of you, don't relent on your efforts.
Ẹ máa gbọ́ sister mi, ìdúró kẹ̀, ìdúró sì fẹ́ni tó gbódò rù.
Ẹ wò, ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ dókítà nítorí pé wọ́n ṣètọ́jú mi gan-an ni.
Kò lè yí ẹ. Ojú olójú là ń rí o. Tíyàn bá fẹ́ rí ojú ara ẹ̀, ó di dandan kó mú jígí báyìí dání. Tó bá fẹ́ mọ ìyá rẹ̀, ìwọ paṣẹ jẹ lọ́jọ́ kan.
Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ àrí. Sister mi, ó mà ti pẹ́ ta ti gbógun lọ fún màmá.
A ti tó bẹ́ẹ̀, a ti tó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n lọ ní weekend yìí.
Weekend yìí. Ó wà okay.
Thank you. Mo like ọbẹ̀ yín yẹn.
Ẹ ṣé.
Báwo wà lára yín báyìí, Mr. Dọ̀tun?
Àdúpẹ́.
Ẹ wò, gbogbo ìgbà ni máa ń sọ fún mi pé ìsinmi lòògùn àlàáfíà. Mo sì lè gòkè, mo lè sọ. Ìmọ̀ mọ́ ń gẹ́ mi kúrú mà ní. Ẹ wò, ṣé ẹ sì mọ̀ pé mo sì mọ̀ ń sọ fún yín pé ẹ nídìí láti rest. Ẹ mọ̀ rest gan o.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Kò sẹ́ni tó wù náà kó má sinmi. Ṣùgbọ́n Adéyanjú tá ń wá káàkiri tí ò sí nítòsí wa nǹkan. Àti wípé gbogbo ọ̀rọ̀ sinmi tẹ́ ń sọ yẹn, àsìkò ni, time ni. Ẹ̀yin tọ́lọ́run ti fún yín time báyìí, orí ìsinmi lẹ wà. Àwa náà sinmi lágbára Ọlọ́run.
Ẹ Adéyanjú wo gan lẹ̀ ń wá kiri? Èèyàn tó bá mà ná làáfíà mà ló ń wówó kiri. Bẹ́ẹ̀ bá wá lówó ọ̀hún títí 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 bí yóò rẹ́ mi ná. Ẹ sọ fún mi o, ta ni ó bá ní ná?
Bẹ́ẹ̀ ni Nurse Bọ́lájí, àìmọye ìgbà lèmi náà máa ti ń sọ fún Uncle Dọ̀tun pé ìsinmi ṣe pàtàkì láàgọ́ ara àti wípé ẹni tó bá wà láyé tó nírètí òun ló ní okòkò òkè ọ̀hún.
Ẹ mú tiẹ̀ dá wọn lóhùn, kí ló ń wá kiri? Ẹni tọ́lọ́run bá ti kẹ́ ni wọ́n tí wọ́n lówó, kí ló tún ń wá? Mr. Dọ̀tun, ẹ dákun, ẹ mọ́ rest o, ẹ mọ́ sinmi dáadáa. Ṣé ẹ ti gbọ́? Bó o wà lára yín báyìí?
Mo kàn ní kí n wá pè ẹ́ ní àti ní ìdẹ̀ ward.
Kódà, màá tún padà wá yọjú sí yín.
Ẹ má pẹ́.
Kódà. Hello. Yeah? Ah. Wo, mo ní kó má pè mí mọ́. Mi ò lè jọ rẹ̀. Sọ fún mi, oore kí ni ipa fẹ́ ṣèdí? Wo, Agbájélọlá lówó, bàbá ẹ̀ lóògùn. Ìta bàbá ẹ̀ ló mọ̀. I'm less concerned about that. Mi ò rán, ìyẹn ò kàn mí. Okay. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Nǹkan tó ń wá nídìí àkọ́ṣù, ọlọ́mọ àìkò rí nídìí ewúrà. Tó bá kọ̀, tó bá ní òní túwọ́ lẹ́yìn ọrùn mi. Má pe láì mi mọ́. Ṣé o ò gbọ́ nǹkan tí mi sọ ni? Ó dàbí pé ó dìgbà tí wọ́n bá ṣe ń rí yín fín àbí? Oh no, orí ẹ ò pé. Get out jọ! Òpònú òṣì. Wo bó ṣe ń sọ̀rọ̀, àdàgbà má dànù lórí burúkú. Nonsense.
Bọ́lájí, Bọ́lájí. Ẹ̀mí ló ni mo ti sọ fún ẹ pé ọ̀rọ̀ àwọn ọkùnrin dàbí omi tí wọ́n ṣe sá fún, bẹ́ẹ̀ ejò ni wọ́n tí wọ́n ṣe súnmọ́ jù.
Ejò àtúnmí.
Bẹ́ẹ̀ ni.
Mi ní.
Ẹ sọ fún mi, èèyàn wo ló rí nílé ayé yìí tí ò ní fi tómi ṣe? Àti bá fẹ́ wà nínú ìnira dọjọ́ alẹ́, ta ló fẹ́ gbójú gbóyà tó lè sùn tí ejò tí ò ní àjẹsára lára?
Báwo ni mo ṣe wá fẹ́ ṣe báyìí? Èèyàn mẹ́ta ló dúró yìí, ẹni kì í pè wọ́n ní méjì méjì. Ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà? Ẹni wọn ò ṣe sá fún, bẹ́ẹ̀ wọn ò ṣe súnmọ́ jù. Kí ni mo wá fẹ́ ṣe? Àǹtí, ó dàbí ẹni pé ẹ rò pé irọ́ ni mò ń pa fún yín. Ọ̀rọ̀ tí mò ń sọ pé mi ò Tí mọ ọkùnrin.
Ah ah, don't get me wrong. Wo Bọ́lájí, mi ì sọ pé òun parọ́. Àmọ́ Bọ́lájí, ìgbà wo gan ló fẹ́ kí virginity ẹ̀ dà? Gbọ́ mi o, mi ò ní kó sọ ọ̀bálẹ̀ ẹnu o, bó mo fẹ́ kó fọgbọ́n ṣe é. Kọ́rọ̀ ẹ má lọ dàbí èso tó yẹ kó jábọ́ kí gbajúmọ̀ ká tí ò jábọ́. Irú àwọn ọ̀sọ̀ bẹ́ẹ̀, wọ́n máa ń jẹ oúnjẹ fún ẹranko kẹ́yìn ni. Mo fẹ́ kó ro dáadáa. Ṣó ti yé ẹ? Think.
Hey, kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
Bọ́lájí, Bọ́lájí,
Yeah.
ṣé tó bá pé inú dàbí igba ni, ṣé ni mi ò bá ṣí tèmi wò? Kó lè mọ bí ìfẹ́ bó ṣe gbilẹ̀ tó lọ́kàn mi. Ẹ́ kò dẹ̀ jọ torí Ọlọ́run fún mi láyè. Àbí mi ò dá lọ́mọkùnrin tó ni?
No, kì í ṣe pé ẹ̀dá lọ́mọkùnrin. Gbogbo nǹkan tí ọmọbìnrin wá lára ọkùnrin ló wà lára yín. Àmọ́.
Àmọ́ wo ni? Má tún fàmọ́ kankan bọ̀rọ̀ jẹ́. Ṣé gbogbo ọ̀rọ̀ tó bá ti ní àmọ́ tàbí ṣùgbọ́n nú, gbogbo irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n lójútùú. Ó dẹ̀ jọ Bọ́lájí, ó dẹ̀ fún mi láyè. Ẹ́ kò tí ẹ lè wo bí mo ṣe nífẹ̀ẹ́ sí. Sincerely speaking, just give me a chance, please.
Ẹ wo, I won't lie to you. Ẹni tí wèrè bá ti pààyẹ́ rè tó bá rí mechanic, á bá ẹsẹ̀ ẹ̀ sọ̀rọ̀ ni. Ẹ wo, pẹ̀lú ìrírí tí mi ti rí rí àti èyí tí wọ́n ti sọ létí mi, ah, mi ò lè ever gba ọkùnrin kankan láyè inú ayé mi o.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ṣorí tóníkàlùkù bá ní kóun máa sọ tiẹ̀, kò sẹ́ni tí ò ní rí sọ, kò sẹ́ni tí ò ní rí rò, kò sẹ́ni tí ò ní rí wí. Àmọ́ ṣé a máa torí pé ẹ lámọ yín sùn, ó gbójú oorun dójú ikú, làwa tó kù náà ò dẹ̀ ní sùn mọ́. Kò ṣeé ṣe. Máa fún trial náà ni, ṣùgbọ́n mi fi ń dá ẹ lójú pé o ò lè kábàámọ̀.
Okay. Mo gbọ́ ni o, mi ò tí gbà o. Ẹ jẹ́ kẹ́ni tó mọ̀yọ́ kó júwe ọ̀nà fún wa. Nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ máa ní láti tẹ̀lé mi lọ́dọ̀ sister mi. Nítorí pé ẹni tá bá sùn tì, òun là ń jarun pálọ̀.
Àsìkò ti tó.
Lóòótọ́ ni pé ẹni tó bá mọ̀nà là ń tẹ̀lé. Sórí kò tí ì kàn mí báyìí. Jẹ́ kẹ́lẹ́ mi pẹ̀ dẹ́ ìdílé kí mi tó dá tèmi sí.
So, àǹtí mi, nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé kí n máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, torí kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfa ìdùn ọbẹ̀. Wọ́n dẹ̀ ní igi gogoro má gún mi lójú, àtòkè báyìí láti máa wò. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí ọ̀rọ̀ àwọn ọkùnrin, wọn ò ṣe sá fún, bẹ́ẹ̀ ni wọn ò ṣe súnmọ́ jù. Ìwọ ni kó wá mọ òun ara ẹ, kó má jẹ́ kán fi ètekéte gba àdùn lọ́wọ́ ẹ̀. Torí púpọ̀ nínú àwọn ọkùnrin tó wà láyé ìsinyìí, bíi kí wọ́n gba àdùn lọ́wọ́ obìnrin, kán fi ìbànújẹ́ rọ́pò ni. So you have to be very careful.
I will.
Dọ̀tun. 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 Ìwé funfun lójú ní gègé fi ń yọ. Tí ìwé bá dúdú, gègé ò lè rí nǹkan kan. Ṣé kìí ṣe pé epo ẹ̀gúsí mi máa di àìjírí báyìí lẹ́yìn tó ti rí nǹkan tó ń wá tán?
Bọ́lájí, Bọ́lájí, wọ́n ní àìtódò tọ̀ sí òní pọ́ńtàn díjú, àkèrè díjú. Sórí nǹkan tèmi ò bá ní ṣe mí ní dáwọ́lé rárá.
Ẹnu dúró fò kí màmí dání lójú wípé mi ò ní padà jẹ̀bi pẹ̀lú ìdùn ìfẹ́ tí mo kọlu yìí.
Bọ́lájí, o ò lè jẹ̀bi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Fi ọkàn ẹ balẹ̀, o ò lè jẹ̀bi, ayọ̀ ló máa já sí. Sórí iná bá ń jó, bólè bá ń jà, mo fi ń dá ẹ lójú pé èmi pẹ̀lú ẹ.
Dọ̀tun,
Bọ́lájí.
oṣù
Yeah, very, very sure.
jọ torí Ọlọ́run, má yẹ kí n jẹ̀bi pẹ̀lú nǹkan tí mi ṣe yìí. Má yẹ káyé ṣe ṣó tó nídìí mi.
Oh, Bọ́lájí, mi ò ní dá ẹ láéláé. Mi ò ní dá ẹ láyé, mi ò tún ní dá ẹ tá bá dọ̀run. Sórí ìfẹ́ ó dàbí okùn ẹ̀mí mi. Tí wọ́n bá ti já okùn ẹ̀mí ẹ̀dá, ẹ̀dá ti tán nìyẹn. Sórí bọ́lọ̀ ṣe wà láyé ẹ̀, kọ ọjọ́ ìní sílẹ̀. Mo fi ṣe gègé ọjọ́ kan níwájú Ọlọ́run. Mi ò ní fi ẹ́ lẹ̀ láyé àti láyé. Láyé lọ́run, èmi pẹ̀lú ẹ̀.
Thank you.
Oh, it's okay.
Ẹ kúlé o. Sister mi. Ẹ kúlé.
Bọ́lájí, kí ló tó wálé látànà?
Mo lọ.
Má worry, má worry. Ó ti yé mi. Lọ relax díẹ̀, mò ń sóúnjẹ lọ́wọ́.
Àǹtí, àṣé àrìnjìnà ni àìrí abùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àrìnjìnà láàrin ibi tó ti ń fi ọmọ orí tó fi ń retí báyìí. Ẹ wo, kí ni ẹ kà mí láyà o? Wípé mo lè bá Bọ́lájí yẹn lé.
Sọpọ́ lòun.
Ọlọ́run bọ̀. Àǹtí Ọlọ́run, Ó kà mí láyà gan. Wípé ní generation tá a wà yìí, pẹ̀lú báwọn ọmọbìnrin wa ṣe ń ṣe. Ẹ rí i pé ìyàlẹ́nu ńlá ni. Irú ọmọbìnrin yẹn kó wà bó ṣe wà yẹn. A virgin.
Má wàá jẹ́ kó yé e lẹ́nu. Irú ẹ̀ wà, kàn jẹ́ pé ó ṣọ̀wọ́n ni. Àmọ́ Dọ̀tun, on a serious note, ìgbọ̀nsẹ̀ tó rọ̀ nílé yìí o, a dẹ̀ kì í ya sítòsí ilé. Má start nǹkan tó lè finish.
Àì má lè finish ti jẹ́. Àǹtí káàtẹ̀ ní nǹkan tí mo ní mind tẹ́lẹ̀ ni pé mo fẹ́ jẹ́ ń bẹ̀ kí n sún kúrò. Ṣé mo kí n jẹ́ tèmi kí n dẹ̀ filẹ̀. Ah, ń sìn mo ti change mind mi.
Ah! Nísìnyí máa jẹ́ ń bẹ́ẹ̀, máa jókòó síbẹ̀, máa jẹ́ ń bẹ́ẹ̀, máa sùn bẹ́ẹ̀, máa jẹ́ ń bẹ́ẹ̀, máa lẹ̀ mọ́, máa jẹ́ ń bẹ́ẹ̀, máa stick mọ́, máa jẹ́ ń bẹ́ẹ̀, máa magnet mọ́.
Okay, okay, that's better.
Ẹ ah.
But kinní kan ni mo fẹ́ sọ fún ẹ.
Yeah.
Má jẹ́ kó affect ibi iṣẹ́ rárá at all.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Bọ́lájí. Bọ́lájí. Pẹ̀lẹ́.
Yes, ma.
Kí ló fa ẹ̀jẹ̀ láṣọ ẹ̀?
Bóyá monthly.
Ah, bó o ṣẹ̀ṣẹ̀ ṣe period now.
Oh.
Má worry, má worry. Lọ clean up kó wá jẹun.
Ẹ̀jẹ̀.
Ó ti lọ ní ìsinmi. Ibẹ̀ yẹn kọ́, ibẹ̀ yẹn kọ́, ibẹ̀ yẹn kọ́. Má dìbẹ̀ yẹn mú, má dìbẹ̀ yẹn mú.
Lọ́ládé, ọ̀rọ̀ tí mo pè ní kékeré níjọ́sí, ó mà ti kọjá bí tí mo lérò báyìí.
Ọ̀rọ̀ wo ni?
Ọ̀rẹ́ mi àti Dọ̀tun náà ni. Ibi tí mo lérò ipò ọ̀rọ̀ yìí máa dé, ó ti kọjá bí báyìí. Bẹ́ẹ̀ ni, Dọ̀tun ti dèzẹ́jì mi. Lọ́ládé, ṣé mi wá kọjá yàrá mi báyìí?
O ò kọjá àyè o. Ohun gbogbo báyìí ló ti ní àkọsílẹ̀. A ti kọ́ pé Dọ̀tun ló máa disvirgin ẹ̀ ni. Wòmí Bọ́lájí, ìwọ ni kò tètè kóná má rẹ̀ báyìí kóúnjẹ bá lè tètè jiná àti pé má finá sórí òrùlé sùn o.
Ọmọ Èkó. Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé ọkùnrin wá ṣe nẹnu fún?
Lóòótọ́ ni, ọkùnrin ò ṣe ní ẹnu fún. Ṣùgbọ́n ṣé àwa lè ní pé èèyàn kan báyìí ó ní mọ́tò accident, kí gbogbo àwa tó kù ká náà ní wọ mọ́tò mọ́? Kò possible o, àwa la ní láti kíyèsára wa.
Nǹkan tó ń sọ fún mi báyìí ni pé ẹni tí àgọ́ pa ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ẹni ọgbọ́n pa kò tó nǹkan.
Alátiṣe mi ló máa ti ṣe ààrẹ.
Lọ́ládé.
Yeah.
Ah. A máa kí n rí wú lọ́sàn-án.
Ìyẹn ewu téwu ò bá ká mọ́lé o.
Anyway, nǹkan tí mò ń sọ ni pé ṣé kò sí tààrẹ torí àlejò pàtàkì lágbàáyé.
Kó má bàa sí ni o, Uncle Dọ̀tun. Mo ní kí n ṣe ní akílajú sílẹ̀ kí tàlùbọ́ má bàa kó wọ̀. Òun ni ló fẹ́ mú mi béèrè béèrè yìí lọ́wọ́ yín, Uncle Dọ̀tun. Ṣé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Bọ́lájí ọ̀rẹ́ mi?
Lọ́ládé, irú ìbéèrè wo ló bí mi? Ṣé òótọ́ ni mo nífẹ̀ẹ́ Bọ́lájí? Ṣé tí mi ò bá nífẹ̀ẹ́ ṣe máa kọnu ìfẹ́ sí ni?
Ah ah, àbí ẹ̀yin ọkùnrin kọ́ ni? Ẹ̀yin ọkùnrin tẹ máa ní Adégún láago 2. Ìgbà tó bá fi máa di aago 2 kọjá ìṣẹ́jú 15 báyìí, ẹ ti ní ògùn mọ́.
Ẹ á jẹ́ pé ìṣẹ́jú 15 péré ládé fi gún nìyẹn. But on a very serious note, ní títí èmi Dọ̀tun, mo nífẹ̀ẹ́ Bọ́lájí dáadáa.
Sí, sórí ọ̀rọ̀ mi pẹ̀lú Bọ́lájí, ó dàbí ọ̀rọ̀ ẹ̀dá àti omi ni. Ah, ṣé ẹ̀dá lè gbélé ayé láì sómi ni? I love her so so much.
Èmi ò náà nífẹ̀ẹ́ o, àmọ́ nǹkan tí mo mọ̀ ni pé ìyà ò gbọ́dọ̀ jọ̀rẹ́ mi o. Bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ ò máa wulẹ̀ tó jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ kọ́ kankan. Ìyá oníjẹ́, a máa gbàdúrà bẹ́ẹ̀ ṣe gbọ́, kò sí wàhálà, fọkànbalẹ̀.
Kó yá má sí wàhálà ni o. Even Aunty Sùnbọ̀ tí yín expect yín báyìí lọ́dọ̀ wọn kẹ́ wá yọjú sílé o.
Yeah, ìyẹn gan ti wà lọ́kàn èmi náà. Mi ì lè dúró de ọjọ́ tí ẹrú ọjọ́ yẹn máa wáyé. Àtorí èèyàn kì í gbókèrè mọyé ẹni. Màá lọ láìpẹ́.
All right.
Bí a jẹ́ gbogbo ẹ̀, ọ̀wọ́ ni mo fi ṣe lálejò.
Ẹ ṣé.
No, jẹ́ kéèkì yẹn.
Ah, thank you.
Fúnra mi ni mo bake ẹ̀ yìí náà. Bí ṣe máa tọ́jú ọ̀rẹ́ ẹ̀ nìyẹn.
Wo àbúrò mi wá wù mí. Ṣé mo wà pa?
Oh my gosh.
African woman ni mo fẹ́ ṣe fún.
Sister mi, ah ah, ẹ ti wà pa jù, ẹ ti dùn jù. Tẹ́ bá ń gbọ́ ọmọ náà mọ̀ pa, ọmọ jọ ọmọ lọ, ọmọ gbọ́ ọmọ mi, ẹ̀yin gangan ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Wo àbúrò mi, Ọlọ́run bá mo fi bẹ̀, má tàn mí.
Mi ò tàn yín, ṣé rò bẹ́ẹ̀ ní pé mi lè tàn yín ni? You looking beautiful.
Thank you. Ó yá, jẹ́ ká tètè lọ, kí n má dá dúró. Dọ̀tun.
Sùnbọ̀.
Ó mà lágbára o. Àṣé ojú ló pẹ́ sí ìpàdé kì í jìn. Ṣé kò ṣe Dọ̀tun tiẹ̀ lélẹ́yìí ṣá?
Òun náà ni.
Kò jẹ́jẹ́ òun, olórí burúkú leléyìí ò lè fẹ́.
Kí ló dé?
Òun náà mọ̀ pé mi ò lè gbà kó fẹ́ òun láéláé. Torí mi ì lè gbà kó wá yí ẹ lágbòdà síná. Ìwọ náà mọ̀ pé mi ì lè gbà kó fẹ́ Bọ́lájì, kó ń ṣe Bọ́lájì ló máa fẹ́ láéláé. Dọ̀tun, àṣé ìgbẹ́tú lè gbọ́wọ́ dé sàkání ti tèmi. Tó bá gbàgbé, máa rún ẹ létí.
Sùnbọ̀ olóríire. Wọ́n ní tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, akínrẹ́ nìkan bá ṣeré.
Kò ní dá fún ọ̀rọ̀ àná, kò dẹ̀ ní dá fún ìta bẹ́ẹ̀ bá ṣeré. Bọ́lájì òun ṣẹni tó lè fẹ́, mi ì dẹ̀ lè gbà kó fẹ́ láéláé.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, ẹni àjírí leléyìí, ẹni orí títì lásán lásán ni, o ò lè fẹ́. Wá gbọ́, tí bá ṣì wà ní ayé, o ò lè fẹ́ Bọ́lájí. Kódà tó bá tún dí ọ̀run ni mo sọ fún ẹ, o ò ní fẹ́.
Sùnbọ̀, àǹtí Sùnbọ̀, sista Sùnbọ̀.
Dọ̀tun, ìrònú yóò ní kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ kó padà. Bó nǹkan ni mo fẹ́ kó mọ̀ pé nǹkan tó tó ó ń bọ̀ wá ṣẹ́kù.
Nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù, jọ ìgbà ló máa ṣẹ́kù nù. Àti pé kí ni ìdánilójú pé tó bá tẹ̀ wá ṣẹ́kù gan-an, èmi ṣe máa ṣẹ́kù sáyé?
Wo arópin ilé mi ò fẹ́ o. Ẹni tó dẹ́ ẹ ò gbàgbé ẹ̀ náà o.
Kò gbàgbé mi tòótọ́. Kò gbàgbé mi ni mo wà lójú kan náà láti jọ yìí ni mi ò kúrò lójú kan. Tó bá tún fẹ́ gbàgbé mi nǹkan.
Wo ọkọ mi, adáni má gbàgbé kò lè gbàgbé ẹ láéláé. Mo mọ̀ pé láìpẹ́ Ọlọ́run á ṣe tiẹ̀ fún ẹ. Wo gbogbo wa pátápátá la máa jẹ breakfast. Ìgbà tó lúkálùkù máa jẹ́ ni àwọn. Àti pé àwọn kan wà tí wọ́n ń tọrọ fún ipò tí wọ́n wà yìí tí wọ́n rí. Ìwọ dẹ̀ ń complain.
Àti wípé ọ̀pọ̀ èèyàn náà ló wà tèmi náà ń béèrè position tí wọ́n wà tèmi náà ò lè débẹ̀. Àìmọye tó jẹ́ pé kò tó mi tó ti lówó jù mí lọ. Àìmọye tó jẹ́ pé nǹkan tó ń gbà lọ́wọ́ mi kékeré báyìí ní lọ́jọ́ orí tó ti lọ́lá jù mí lọ. Jọ̀ọ́ sọ fún mi, ọdún mélòó ló bá máa fi jù mí lọ náà? Ṣé tí n bá rí wọn máa pè wọ́n lẹ́gbọ̀n Obama tì?
Àsìkò tí ẹ máa nìyẹn, dúró dé àsìkò tiẹ̀.
A gbọ́ tí Obama, Jonathan kọjọ. Ṣé Jonathan tó mi bí lọ́mọ ni? Àwọn lèmi ò lè jẹ́ good luck.
Wo má jẹ́ àsọ̀rọ̀ lọ bẹ̀ yẹn. Kákọ̀ gbàdúrà pé Ọlọ́run á ṣe títí wá fún wa lágbára Ọlọ́run.
Wọ́n fi gbogbo yẹn lẹ́jẹ̀rẹ́. O mọ̀ pé tí breakfast gan bá ti pẹ́ jù máa ń di lunch. Ṣé tèmi ò ti di lunch báyìí?
Ẹ kò jẹ́ ká ní sùúrù jù ọ́. Ó dáa, kí ló fẹ́ ká ṣe ń sìn?
Ẹ yẹn better. Ọ̀rọ̀ ilé tó tún sọ ń sìn ilé ìtún mọ́kàn mi balẹ̀ díẹ̀. Ìtún sọ tẹ́lẹ̀ yẹn kò lọ bẹ́ẹ̀. Ṣorí nǹkan tí mo fẹ́ kó ṣe.
Really, kò sí nǹkan tó le nínú nǹkan tí ẹ bá wà yìí. Kí la wà fúnra wa fún? Irú wa yìí ní láti ran irú wọ̀ yìí lọ́wọ́ so that ìwọ náà lè wúlò fẹ́ lómi lọ́jọ́ ọ̀la.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, mo dúpẹ́ gan sir.
Kò tọ́pẹ́, ṣùgbọ́n má jẹ́ kí n tọ́ ẹ, ojú àwa gan ti rí tó. Ah, kò easy láti gòkè. Ah, mélòó la fẹ́ sọ? Ṣùgbọ́n sórí nílé ayé yìí, tíyàn bá fẹ́ gòkè, ó máa ń dàbí nǹkan. Ṣùgbọ́n àti já wálẹ̀, òun ló rọrùn jù. Kọ́ ló má gbé wa ṣubú.
Àmín, àmín, àmín.
Ó mọ nǹkan tá a máa ṣe. Gbìyànjú kó rí mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
All right sir.
Nǹkan wo nǹkan tá a máa ṣe ń pa.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Jẹ́ mo yẹ kí n náà change kan bí. Okay. Gbà. Kẹfì lè gbé taxi.
Ẹ ṣé gan ẹ̀gbọ́n.
Ó jàre.
Ẹ ṣé gan, thank you so much.
No problem. Ẹ má gun ọ̀kadà o. Nítorí ẹni tó bá ní hope, ẹ kò kí n fi ikú ṣeré o.
Yes, yes sir.
Ṣé ẹ gbọ́? All right then.
All right.
Okay then.
Ẹ ṣé gan sir.
You are welcome.
Yes sir.
Yeah, ẹ lọ́dọ̀tún. Mo lérò pé o tí ì rìn jìnnà. Jọ̀ọ́, máa fẹ́ kí ìwọ nìkan padà yọjú sí mi. Mo gbàgbé ọ̀rọ̀ kan láti sọ fún ẹ. Ó ṣe. Oh yes, come in. Ah, how are you, doctor?
Ẹ rà ẹ̀gbọ́n. Ẹ rà sir.
Jókòó, jókòó.
Ṣé kò sí nǹkan sir?
No, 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 kò sí problem. Ọmọbìnrin tí ẹjọ́ wá ẹ, báwo ló ṣe jẹ́ sí ẹ? Ọmọ tẹjọ.
Tàjọ wá sir. Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ ni. Ṣé ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ àbí ọ̀rẹ́ ṣeréṣeré?
Ẹ sà, kò sí tímọ́tímọ́ kankan bí kankan. Ọ̀rẹ́ mi lásán ni.
Ọ̀rẹ́ ẹ lásán ni. Tí èmi bá wá mo wá gẹ́gẹ́ bí àbá tàbí ìmọ̀ràn pé èmi fẹ́ máa ṣe tímọ́tímọ́ yẹn pẹ̀lú ẹ, kí ni wọ́n rí sọ sí?
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Is that?
Kò léwu. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé tímọ́tímọ́ ìwà àgbò máa mọ́rí.
So ọ̀nà true.
Ẹ̀ á kàn jẹ́ tímọ́, tímọ́ o, tímọ́, tímọ́ o.
Tímọ́. Ló wá fi di pé ká ṣe ní pẹ̀kí tí ẹsẹ̀ ń kórè àbí?
Ó lọ bẹ́ẹ̀ sà.
Ó dọwọ́ ẹ̀ nìyẹn.
Ó dọwọ́ Ọlọ́run.
Ọwọ́ ẹ̀ ló wà.
Ẹ̀gbọ́n, ó dọwọ́ Ọlọ́run.
Bàjá ń sọ̀wọ́ lọ. Ọwọ́ ẹ̀ nílé wà dọ̀tún.
Ẹ sà, ó dọwọ́ mi, ó tún dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ ẹ̀.
Ọlọ́run ní jẹ́ kí n bá yín ṣerú ẹ̀ láéláé. Ó fẹ́ lọ́ọ́ fèmí ṣe ìyàwó káníámúta. Ohun tá a ní là ń tà. Àbí? Èmi ò lè bẹ́ẹ̀ ṣerú ẹ̀ o. Kí ló fara mi dógò sọ́dọ̀ chief?
Bẹ́ẹ̀ ní sùúrù Sùnbọ̀, má ṣe mí gbọ́, má ṣe gbọ́, kò rí bó ṣe rò yẹn rárá.
Jọba wo ló ṣe rí OPA chief?
Dúró ná, ṣé bí ìwọ náà kàn máa mú sí chief lórí ni? Ó kàn máa mú sí lórí ni náà, ọgbọ́n ni oníkálukú ń dà ọ́, ọgbọ́n là ń dá fúnra wa. Títí tá a fi máa rí nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tá a fi máa rí gbà.
Jọ torí Ọlọ́run, èmi ò fún nǹkan lọ́wọ́ chief, ìwọ ló ní favour ẹ̀.
Sùnbọ̀, èmi lèmi ń favour chief. Dúró, ṣé favour mi ń ṣe favour ẹ? Ṣé happiness mi ń ṣe happiness ẹ? Ṣé love mi ń ṣe love ẹ ni? Ṣé wẹ́ẹ̀bí mi ń ṣe wẹ́ẹ̀bí ẹ ni? Ṣé tí mo bá dé ìdí nǹkan lọ́wọ́ chief, ṣé wọn náà kọ́ ló ní ìdẹ̀yìn ẹ ni?
Dọ̀tun, gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀ ló fẹ́ rán nírú iṣẹ́ báyìí. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o ò nífẹ̀ẹ́ mi rárá ni.
God, kí ni mo gbọ́ tuntun lórí mi náà? Ó ní mi nífẹ̀ẹ́. Súnmọ́ ó jáde lẹ́nu mi pé mi ò nífẹ̀ẹ́. Ó mà ṣe o. Kí n dẹ̀ rí nǹkan kan kó dẹ̀ láàyà mi. Kó dẹ̀ lè mọ bí tífẹ́ òun wà ńbẹ̀. Kó lè mọ bó ṣe níye tó láyé mi. Súnbọ̀, ṣé o mọ̀ pé tọkàn mi bá balẹ̀, tí mi ò bá ní tó bó ṣe yẹ kí n ní tó, ayé mi ò ní ráyè láti faragbá ìfẹ́ kó dàgbà tó bó ṣe yẹ kó dàgbà tó.
Nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn ká ṣiṣẹ́ owó ìfúnra wa ju káwọn ọmọ tí ò ní ìtumọ̀ kan máa tàn mí jẹ káàkiri ìgboro lọ. Because I cannot leave you. Ṣé bí gbogbo tó bá jọ ṣẹlẹ̀ láàrin wa, ṣé bá rèmi àtẹ ló máa jọ wà títí ayé táyé fi máa parẹ́. Ṣùgbọ́n ìrọ̀rùn òkun ni ìrọ̀rùn yẹ. You know that.
Dọ̀tun, ìrọ̀rùn ọkùnrin ìrọ̀rùn ẹyẹ. Ó dá, mo ti gbọ́. Kí ló wà fẹ́ kún mi sí? Mo ní mo ti gbọ́.
Wo Sùnbọ̀, kò gbọ́ nìkan kan, kò gbà pẹ̀lú ni kí wọ́n wá wo àrà tí àwọ̀ tèmi máa dá lójú ìlú.
Kí ni kọ̀ǹgọ́ yẹn fẹ́ ṣe lójú ìlú ju kó yà wọ̀ lọ?
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, àgbẹ̀ ló mọyì ọkọ́, ọdẹ ló mọyì ìbọn. Lóòótọ́ mi ò kì í ṣe àyàn, ṣùgbọ́n mo mọyì awọ.
Ó mà ṣe o. Ah, Chief, pẹ̀lú ọjọ́ orí yín yìí, tẹ́ ẹ bá lọ kú lójijì nǹkan.
Ẹ Ọlọ́run ò ní jẹ́.
Ẹ jọ, kí lẹ fẹ́ sọ fọ́lọ́run pé ìgbélé ayé ṣe gangan náà? Ẹ dáhùn, nítorí pé ọkọ àfẹ́sọ́nà mi wá fẹ́ bọ̀ wá sọ́dọ̀ yín, ẹ wá fẹ́ ṣe trade by barter. Tí ọmọ tẹ́ ẹ bí, torí ó dá mi lójú pé ẹ ní obìnrin tó wá fẹjọ́ sùn yín pé èèyàn kan ṣerú nǹkan báyìí fún yín, kí lẹ máa sọ ná? Ẹ lè rẹjọ́ dáa torí pé ẹ̀yin náà ń ṣerú ẹ̀. Ṣe rírú àwọn olówó bíi tiyín, ó yẹ kán lọ ti ẹ̀yìn mọ́ àgbà ni kán pa yín dànù. Bẹ́ẹ̀ ni, ó ju bẹ́ẹ̀ lọ, torí olówó yín ò yẹ láwùjọ.
Tó bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ lówó, ẹ wá ń fúnyàn ní condition. Ẹ wo, èmi yàtọ̀ sí wọn o, mo yàtọ̀ sí irú àwọn obìnrin tó máa ń ṣe bẹ́ẹ̀ ní gbòòrò. Ṣó ti yé yín? Ẹ wá wojú mi dáadáa. Nítorí bá tó bá mi dán irú ẹ̀ wò láṣà, máa fi yé yín pé Síkírà ni mò ń jẹ́, máa fọ́gò mọ́ yín lórí ni.
Súnbọ̀, Súnbọ̀. My God, èmi mo tẹ báyìí. Dúró Dọ̀tun, ṣé tí òde ò bá dùn, ṣé yẹ kí òjò pa eégún mi lójú tiẹ̀? Ọmọ tèmi pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀ ẹ̀ nítubínúbí, ó wá débi tí a jọ lọ, ó wá ń sọ̀rọ̀ sí mi kàṣàkàṣà. Mo dẹ̀ mọ̀ pàjọmọ̀ yín ni.
Ẹ dúró chief, ó ṣe máa jájọ ọmọ èmi pẹ̀lú ẹ. Ó ṣe máa jájọ ọmọ wa. Ó yà mí lẹ́nu gbọ́ngbà tẹ́ ń sọ fún mi lórí aago pé ìwà tó wù rèé náà. Ẹ dúró náà, kí ló jẹ yóò ná?
Òun ló ní ìbéèrè yẹn tí wọn pẹ̀lú ẹ̀ bá ríra. Wait, obìnrin ò kàn mí lábùkù rí. Ó kàn jẹ́ pé kò wù mí pé kí ọmọ yẹn lọ mọ́ mi lọ́wọ́ ni. Ọlọ́run, ó máa ń dùn mí pé kóbìnrin nawọ́ sí mi nígboro pé mi ò rí bẹ́ẹ̀ dé.
Ah, ẹ máa débẹ̀. Ẹ fi ọkàn balẹ̀ sá, ẹ máa débi eléyìí. Ẹ máa débẹ̀, ẹ tún máa kọjá abẹ gan. Ṣé gbogbo ọ̀ràn tí mo bá lè rìn pátápátá láti gbẹ̀yìn débẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni máa rìn. Ẹ wò, àti bú àti rú ẹ, ẹ máa débẹ̀, ẹ fọkàn balẹ̀, mi ni mo sọ bẹ̀ fún yín.
Màá débẹ̀. Ọlọ́run tí n bá débẹ̀, wàá rí mi wò bí ìran. Ọlọ́run gbọ́.
Ọlọ́run gbọ́, mo swear, ẹ ti débẹ̀ already. Ẹ jẹ́ kí n máa lọ sá, máa bá yín sọ̀rọ̀ lórí àná. Ó máa ga o, oríṣiríṣi lọ́lọ́run máa dá yín o. Àbí ò dẹ̀ rí ọkùnrin? Èmi àti ìfojú kan rí báyìí o. Orí Facebook ní láti máa ń sọ̀rọ̀. Tó dẹ̀ ní kí n pàdé òun bí báyìí, tó dẹ̀ ṣètò gbogbo ẹ̀ sílẹ̀, ó gba hòtẹ́ẹ̀lì, ó ra ọtí, ó ra gbogbo ẹ̀. Ọkùnrin dẹ̀ lòun náà.
Káìpẹ́ obìnrin ní báyìí, a ti máa rò pé bóyá ó ní nǹkan kan lọ́kàn sí ẹ. Àmọ́ ọkùnrin lélẹ̀, ṣùgbọ́n yàtọ̀ sí Chief Adéyẹmọ.
Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ àgbàlagbà òpònú yẹn, lérò kúkúrú tiẹ̀, má sọ̀rọ̀ tiẹ̀ yẹn mọ́jẹ̀rẹ̀.
Ṣẹ́jú ẹ̀ wá ni, ṣebí wọ́n ló fún ní chance tí ó bá ń ṣe bẹ́ẹ̀, irú yẹn ṣó lè dẹnu kọ mí ni? Àmọ́ o, mo kì pọ́n rí ẹ̀ fún ara ẹ̀ balẹ̀.
Kó dára ẹ̀ gan bá òkè. Ṣé ojú dẹ̀ ti ń sìn? Toró ti ká ẹni tí ẹ lọ́ndẹ̀ ti tẹ́ rọ́ọ̀gì fún wọn. Kí ló tún kù?
Okòwò, ọmọ àti àlàáfíà.
Anyway, ṣé kàn fún ẹ lóúnjẹ? Torí àwí tá à ń sọ yìí, ó tún ṣètò oúnjẹ sílẹ̀. Gbogbo oúnjẹ náà dẹ̀ ní bí báyìí.
Ẹ já jẹ yìí, èmi á jẹ.
Òkú tí ṣetán tó ń lọ Èkó àbí?
Mi ì tí ṣe tó bá mi pè chicken and chips máa jẹ. Ṣé mo lè mú ilé torí má ní má mọtí?
Ó yọ yá, that's it, that's it. Díẹ̀ díẹ̀ kan ní, ṣe pé o lè mú púpọ̀. Díẹ̀.
Sùnbọ̀,
Ẹ bá mi lájọṣepọ̀.
àjọṣe ni now, what's the big deal?
Chief Adéyẹmọ, ẹ bá dé má ṣe báyìí fún mi o.
Sùnbọ̀, wait, you see.
Dọ̀tun, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí ò bá ń ṣe burúkú, tí ò rẹ̀ lè sọ fún òun, tó tún wá ń hùwà ìkà, tí ò tún rẹ́ni sọ fún òun, bó pẹ́ bóyá ohun tó máa bí máa bí. Á béèrè á béèrè níjọ́ kan. Àmọ́ mo fẹ́ kó mọ kinní kan pé àdàbí ó jà ju èpè lọ.
Ó dẹ̀ jọ̀ọ́ má bínú sí mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ló mọ̀ pé nǹkan tó máa ṣe nìyẹn. Ọdẹ mi tó ń pẹ̀fọ́ náà iṣẹ́ ọ̀yà ló ń ṣe. Ìyá ìbejì mi tó ń jó káàkiri kò ṣàdédé máa jójú ẹlẹ́yà. Bọ́mọ ṣe máa jẹ náà ló ń bá kiri. Ájò bó ṣe máa da fẹ́mi àti ẹ náà ló ń ṣe.
Ájú àwọn ọmọ dírun ẹ̀ wo ló ń ṣe? Yes, igi ẹ ò lè ṣíjì bomi nítorí pé mo ga ju igi lọ. Jóná, látijọ́ tí alákùn ẹ ti ń fi epo, bàbá ta ló fi síbi rí? Látijọ́ tí aláǹtakùn ẹ ti ń rán òwú, ṣokùn wọn rí ni. Àbálọ àbábọ̀ ẹ, ìkan kákan náà ni.
Ó tó ẹ! Ó tó ẹ! Ah! Ó máa ga fún ẹ, ìgbéraga ẹ máa pọ̀ o. Ó máa gbé wọn bí ewu o. Èmi ò mọ̀ pé ẹlẹ́dẹ̀ ni ẹ̀ tó kí n gbé gold sí lọ́rùn. Mi ò mọ̀ pé ní ẹlẹ́ẹ̀tọ́ kí n tẹ́lẹ̀ fún ni ẹ. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ, gbé báàgì ṣẹ́mẹ̀ kó jáde kó nu lé mi.
Dọ̀tun, màá lọ torí pé ẹ̀yìn àwọn kì í ṣe ní ìgbín. Bó pẹ́ bóyá àlejò á lọ. Àmọ́ mo fẹ́ kí nǹkan kan dá ẹ lójú pé bó jẹ́ 20 ọdún léni ní ọwọ́ mi tó tẹ ikú dà. I swear to God, máa béèrè ikú tó pa bàbá mi.
I swear, má dẹ̀ sọ fún ẹ.
Dọ̀tun, wàá jìyà, wàá jẹ ewé yá.
I'm expecting you.
Thank you.
I am expecting you. And I'll be here waiting for you.
Ìdí nìyẹn tí ìwọ ṣe lè fẹ́ Dọ̀tun. Dọ̀tun bá mi débi tó lápẹ̀rẹ̀. Látìgbà tó ti wá lu ète ìjàmbá yìí fún mi lórí Chief Adéyẹmọ, mi máa rí ọkùnrin pè mí. Mo dìge léèrà níwájú àwọn ọkùnrin. Àgbéjùsílẹ̀ náà fi ọ̀rọ̀ mi ṣe. Àmọ́ nǹkan tí Chief Adéyẹmọ wá fi bá mi lájọṣepọ̀ ni kò yé mi. Nítorí láti ìgbà yẹn mi ì rí ọkùnrin béèrè pé kí ni mò ń tà. Bọ́lájí sọ fún mi, ṣé irú èèyàn yẹn ṣe fẹ́?
Lọ́ládé, òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tí Bọ́lájí sọ fún ẹ. Òótọ́ náà dẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tí Sùnbọ̀ sọ fún Bọ́lájí. Kò sí irọ́ kankan bẹ́ẹ̀. Ogun èṣù ni. Àdánwò èṣù ló dé lọ́dún yẹn lọ́hùn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ tán, mo ti bẹ Sùnbọ̀ títí, kò sí nǹkan tí mi ò fi bẹ̀. Mi ò mọ̀ pọ́rọ̀ yóò tán ẹ̀ dì sí.
Báwo lẹ ṣe fẹ́ kó tán nínú wọn, Uncle Dọ̀tun? Ṣẹ́yìn ò mọ̀ pé ọgbẹ́ àdáàjinná lẹ dá sí wọn lọ́kàn gbà yẹn ni? Ó tán lójú ni, ó ṣẹ́kù síkùn.
Ó dára, jẹ́ ká ṣe báyìí. Lọ́ládé, bí àbúrò ló ṣe jẹ́ sí mi. Ìwọ fún ẹ náà dẹ̀ rí o kì í ṣe ọmọdé mọ́. Ọ̀nà ogun ló rò pé mo lè gbé gbogbo wàhálà tó wà lẹ́yìn ìgbà tí Bọ́lájí ò fi ní bọ́mọ mi lọ́wọ́ pátápátá.
Àfi kí Ọlọ́run bá yín gbé ọ̀rọ̀ yìí gba ọ̀nà yanu ni o. Torí lójú tèmi, ọ̀nà yanu gan-an ó rí kọ̀lọ̀kọ̀lọ̀, òun kò tó gégélé ni. Ẹlẹ́dàá nìkan ló lè bá yín gbọ́rọ̀ yìí gbàbẹ̀ kọjá o.
Àṣé òótọ́ ni pé asunkun símú ó fi kún pamọ́ ni. Tí ò bá padà gba imú wá, á gbẹnu jáde.
Ọ̀rọ̀ yìí ó ń dùn Bọ́lájí kọjá bó ṣe yẹ o, torí gbogbo ẹ̀ náà yóò náà mọ̀ báyìí.
Kó yá yé ni o. Lọ́ládé, jẹ́ kó yé ni o.
Mo ti nífẹ̀ẹ́ Bọ́lájí kọjá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Àti pé ìlérí tí mo ṣe fún un ó pọ̀ ju gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí lọ.
Bó ṣe ń ṣorógùn ló ń ṣègbà kan. Àǹtí Sùnbọ̀ nìkan làwọn bá ṣe fẹ́ ṣe tiwọn sí báyìí o.
What can I do?
Kò sí nǹkan kan tí a fẹ́ ṣe sí i. Ọ̀rẹ́ mi, ikú nìkan ló lè gbaṣọ lára ewúrẹ́. Tí wọ́n bá kọ̀ tó bá ní kí n má fẹ́ Dọ̀tun, mi ò yá ní wulẹ̀ nọkọ mọ́ni láyé. Ó le jù bẹ́ẹ̀ lọ. Agbajakadì lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Torí pé mo sọ fún sista mi kó tó dá wọn mọ́lẹ̀.
Bí ti báwo nìyẹn?
Ó ṣe gbàrà tí Dọ̀tun yẹnu fẹ́ kọ́ mi tí mo dẹ̀ rí rọwọ́ tó ń gbé wípé ó ní kan ṣe. Yes, mo pe sista mi, mo sọ fún wọn, mo ní mo fẹ́ mọ ẹni tí mò ń fẹ́ wá sílé. Wọ́n kọ̀ wọ́n nínú. Wọ́n ní kò tí tó time. Wọ́n ní kí n máa béèrè àníyàn lọ. Eré àníyàn wá fẹ́ yí ojú báyìí. Wọ́n kọ̀ jálẹ̀, wọ́n sọ̀rọ̀ náà dípá mímọ́ mi lọ́wọ́, wọ́n pàlùdà. You can imagine that.
Ah! Àbámọ̀ ńlá ni o. Sùúrù lọ̀rọ̀ tó wà nílẹ̀ ìgbà o.
Sùúrù, sùúrù ṣá. Tí sùúrù ò bá lè yanjú ẹ̀, sùúrù tù ló máa dà. Wo gbogbo ọgbọ́n ọmọdé tí mo ní láyé ni mo ti ta. Sista mi kọjálẹ̀, wọ́n ní mi nífẹ̀ẹ́. Wá wo, mi ò lè lajú mi sílẹ̀ báyìí, kálàbọ̀rùn kó dẹ̀wù mọ́ mi lọ́wọ́.
Àtàrí àjànàkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ẹrù ọmọdé nìkan. Tá bá ní kí àwọn àgbàlagbà bá wa dá sí nǹkan.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, àgbà ló tó rò lọ, ọba ló tún yín irin fún. Jọ̀wọ́ jẹ́ káwọn àgbàlagbà bá yín dá sí i. Mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa níyànjú, ṣùgbọ́n
Ẹ ṣé ọ̀nkú,
ẹ ọlọ́pẹ̀dà ó dọ̀sán nìyẹn.
Ẹ ṣé bọ̀dá mi. All right, sir.
Má gbàgbé dáàdì tó ní kó pa wọn.
All right, sir.
Ẹ take care.
Ó dà o.
Ẹ ṣe jẹ́jẹ́.
ẹ ṣé gan.
Mo ti rí báyìí sìn, sùúrù lọ̀rọ̀ tó wà nílẹ̀.
Sumbo, I would like you to overcome it. Sórí àwọn àgbà ló sọ wípé bá a bá ro ti pẹ̀lá, ijó ò ní gún régé. Mo fẹ́ kó gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti Dọ̀tun, Ọlọ́run mọ̀ ń pẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ sí, Ọlọ́run lọ́wọ́ sí ni.
Dọ̀tun ló fẹ́ bẹ́ẹ̀, dókítà. Ọlọ́run ò fẹ́.
Tí Ọlọ́run ò bá mọ̀ sí, tí ò sì lọ́wọ́ sí, kò ní ṣeé ṣe. Nítorí pé kò sí ewé kan tó máa jábọ́ lára igi tí Olúwa Ọlọ́run ọba ò ní mọ̀.
Ẹ jẹ́ kọ́lọ́run náà ní ọwọ́ sí nǹkan tí mo fẹ́ ṣe yìí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa bàjẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ lọ́dọ̀ tèmi náà láti gbà yẹn títí dìsìn, ẹni tó kàn ló mọ̀.
But come to think of it, kíní yìí náà ó máa kan àbúrò ẹ̀ jọ junior sister Bọ́lájí.
Dókítà, ó máa kan ẹ̀yin náà tẹ́ jẹ́ ẹ̀gbọ́n Dọ̀tun, nítorí pé Dọ̀tun ti forí fọ́lé agbọ́n. Àwọn tí agbọ́n dẹ̀ máa ta wọn ò lóǹkà.
Sùnbọ̀, sórí tíjó bá ká ni lára, òun la máa ń diwọ́ jò. Please, I will implore you, jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀, move on with your life. I mean, jẹ́ ká iron this thing out.
Dókítà, tí ẹ bá ní àwọn tẹ́ fẹ́ tọ́jú ní hospital, bóyá kẹ́ lọ lé, kẹ́ lọ relax, kẹ́ má wá crash síbí báyìí. Ẹ wá bá mi sọ kinní kan fún Dọ̀tun, kẹ́yìn náà dẹ̀ gbọ́ sétí. Ẹ sọ fún ẹni máa bàjá ní ayé, àwọn ará ọ̀run gan máa gbọ́. Tí bá ti ṣe tán, ẹ bá mi tilẹ̀kùn mi.
Dọ̀tun, olórin kan ló sọ pé ẹnu ò gbà ròyìn lálágbọ̀n, ẹnu tèmi ò gbà ròyìn ń lè Sùnbọ̀ o. Kò sí nǹkan tí ọmọbìnrin ò fi mí wé tán.
Ẹ dúró ná, kí ni nǹkan tó gbé jẹ náà?
Tó bá jẹ́ pé ó gbé nǹkan mi, ó yẹ kó pọ̀ níwájú mi ni. Ṣùgbọ́n òun gan-an ni nǹkan gbé mi. Ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ó léwu gan o. Kí ló wá fẹ́ ṣe sí ọ̀rọ̀ ìwọ àti Bọ́lájí báyìí?
Ṣíṣe báwo? Kò sí nǹkan kan tẹ́mi fẹ́ ṣe. Èmi máa fẹ́ Bọ́lájí ni. Ah, mo máa fẹ́ Bọ́lájí ni o. After all, Sùnbọ̀ kan ló bí lédi yẹn náà. Kí ló ṣe máa fi wàhálà tẹ̀, ó fi máa dí progress ọmọ lọ́mọ?
Wo, tá a bá bẹ́ràn wí, abẹ́ràn wí ni o. Nǹkan tí ìwọ gan tó ṣe kò bójú mu rárá.
Ẹ wo àǹtí, ẹ skip ẹ, ẹ skip ẹ. Kò sẹ́ni tí ò ní past tiẹ̀ náà.
Sori tó bá máa listen sí mi from my own perspective, á better kó wáyàwó mi ìfẹ́ nítorí ogun abẹ́nú lẹ́yìn ìgbéyàwó yín o.
Ogun abẹ́nú kò lè di ogun abẹ́nú kankan. Tó bá di ogun abẹ́nú máa wú síta gbangba. A kò lè ṣèṣe náà, àǹtí mo sọ fún yín.
Pé kí ni?
Pé mo búra fún ọmọ yín gbà tí n disvirgin ẹ̀.
Ìwọ ọmọ ìkíni ìbúra ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ ń sìn.
It's important.
Mo ń sọ fún ẹ pé ọmọ Sùnbọ̀ yìí kì í ṣèyàn. Àgbàlagbà lé ni. Ibikíbi tó bá sọ òkò ìbànújẹ́ sí ibẹ̀ máa lanà ni o.
Ẹ wo èmi gangan fúnra mi náà ń ṣọmọdé ilé tó bá sọ̀kò ìbànújẹ́ má gbà dànù. Ẹ fi mi àti ẹ lẹ̀.
Dọ̀tun.
Olóyè, olóyè, ẹ dákun, ẹ fi èdè mi lórí tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbogbo tó ṣẹlẹ̀ sí yìí kékeré kọ́ àwa náà mọ̀. Bẹ́ẹ̀ nìkan bá wá ní òdùn yín, kódà kó ń tọ̀hún ó bímọ mẹ́wàá, ẹ pé olùkàn pa kó rí bí ti rí. Ẹ wá dákun torí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ wọlé ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ dákun, ẹ má rò mọ́. Torí rò tẹ́ ẹ ro ìkólé dẹ́mi àwọn ọmọ yìí padà. Ní tá a sì ń rò rè kọ́ mọ́ wàá bá ń tá a rò jẹ́ o. Ẹ dákun.
Àfà, ẹ wò, tó bá máa bàjẹ́ kó bàjẹ́, tó bá máa bàjẹ́ kó bàjẹ́ o. Àbí kí láǹfààní orógbó tá a pa tí ò láwẹ́, tá a ní ká jẹ tó tún korò, àtúndí ká rọ́jú ká fi gé ẹ̀ dáná, wọ́n tún lọ́ọ́ ṣe ọ̀bìnú. Kí láǹfààní owó tí mo ní tí mi ò ní rọ́mọ gbẹ̀yìn mi? Ẹ wò ó, kí tá a rò kò yá bàjẹ́ tó bá máa bàjẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ má jẹ́ ó bàjẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín, ó yọ Ọlọ́run. Àfi ká gbà fún Ọlọ́run. Búburú tó bá dẹ̀ kú, ká máa gbàdúrà k'Ọlọ́run bá wa dọ́wọ́ ẹ̀ dúró.
Búburú ò ló fẹ́ kú, búburú ò ló kù tọ́lọ́run tó lè ṣe fúnrú mi, tọ́lọ́run tó wò ṣùṣùṣù tó mọ́ ọmọ méjì tí mo bí tó pa lọ́jọ́ kan ṣoṣo. Kò sí búburú kan lọ́dọ̀ Ọlọ́run tó tún lè ṣe fúnrú mi mọ́.
Olóyè, olóyè, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Bó ṣe ká yín lára tó lóye, ẹ má sọ yìí tẹ́ ẹ sọ yìí. Kò sẹ́ni tí ń rú ẹ̀ ní kálá tó tọ́, ṣùgbọ́n ẹ má wàá fọ́ ẹnu òdì sọ̀rọ̀ sọ́lọ́run ọba tó dá wa o. Ẹ dákun, fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín ni. Ẹ já gbà pé bó ṣe wu Ọlọ́run ló ṣe mú wa hàn. Àti pé Ọlọ́run tẹ́ ń wò yìí, alápàdúpẹ́ mọ̀ ni. Bí ọba nídìí obì ìjẹkúnmólú bó ṣe fẹ́ ṣe ló ṣe ṣe o. Ẹ jáde àgbẹ̀ lórí mú dàbí rẹ̀ náà ni. Ẹ dákun, ẹ jọ àní rú ẹ̀ mọ́, ẹ sọkàn kiri, ṣẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni, àáfà. Báyẹn ní bá kú, ibáyà là ń fẹ́. Tó bá yẹ pé ẹ̀gbọ́n mi gbọ́ràn sí mi lẹ́nu ni, nígbà tí mo ní kán fẹ́yàwó mi lẹ́yìn ìgbà tí ìyàwó wọn ṣaláìsí, ebá bá rọ́mọdé bá nìsín.
Ẹ mọ́ tún padà mọ́ tẹ́yìn mọ́ ti yín, ẹ mọ́ káwọ́ àkàrẹ́ yẹn mọ́, ẹ mọ́ káwọ́ àkàrẹ́ yẹn mọ́. Ọlọ́run ní jáwé ẹ̀ mọ́ ni. Olóyè, ẹ dákun, ẹ wọlé àti tóbi Ọlọ́run, ẹ fi èdè nú. Ọlọ́run bá bá butu sí yín lọ́kàn. Irú ilé òtún ní ṣẹlẹ̀ sí sàkáání yẹn mọ́ bí ti wú ọmọ. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àjẹ́ kan ṣoṣo rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ wò, ọ̀rọ̀ tútù ni ẹ má bá sọ o, ọ̀rọ̀ tútù ni ẹ má bá sọ.
Màmí, mi ò lè gbà. Mi ò lè gbà rárá ni. Èyí Sùnbọ̀. Mi ò lè gbà, mi ò lè gbà, iná ló ṣà ń tẹnu mọ́.
Mọ́mí, ẹ bá mi bí wọ́n. Nǹkan tí wọ́n sọ nìyẹn, mi ò lè gbà, mi ò lè gbà. Ẹ jọ̀ọ́.
Kò ní nǹkan bí mi, màá ṣàlàyé fún ara mi. Màámi, ẹ rántí ìgbà kan tẹ máa ń dà mí láàmú pé kí n lọ mọ́kọ wálé.
Bẹ́ẹ̀ ni.
Màámi, ó kúkú òun ní ká jẹun kó pẹ́ lẹ́nu. Òun fa ọ̀fun ni ò jẹ́ ẹ̀. Àwọn ọkùnrin náà ò dáa.
Wò ó, gbogbo ọkùnrin pátá ló ní ṣùgbọ́n tiẹ̀. Ìwọ ni wàá wá lọ yan ilé tí wàá bá gbé pẹ̀lú ṣùgbọ́n ẹ̀. Ọjọ́ ń lọ lórí ẹ̀, ó kéré sí i.
Ẹ wò màámi, kò ń ṣe pé mi ò fẹ́ ọkùnrin o. Àwọn ọkùnrin yìí gangan ni ò pè mí.
Ọkùnrin ò pè ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Bíi báwo?
Látìgbà tí mo ti sọ̀rọ̀ Dọ̀tun fún yín gbà yẹn tó lóun ò fẹ́ mi mọ́, àtìgbà yẹn ló ti ṣẹlẹ̀ lọkùnrin ò kì í sí kí ń pè mí mọ́.
Kí ló wá ṣe sí?
Mi ò ṣe nǹkan sí i. Èmi wò pé tó bá yá, gbogbo á níyànjú.
Ìwọ ọmọ yìí, adúrú tó tó yẹn ń ṣẹlẹ̀ sí ẹ, o dẹ̀ dákẹ́, o dákẹ́, òun wòye Ọlọ́run. Ó mọ̀ pé bọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ń jáde sí ni. Èmi ò ní lajú mi sílẹ̀ o, kálàbọ̀rùn wá dẹ̀wò mọ́ mi lọ́wọ́, á jáde.
Olórí burúkú Dọ̀tún yẹn ló sọ mí di bí mo ṣe dà lé ní o. Òun náà ni epo ẹ̀dá tó dá everything sílẹ̀. Ọmọkùnrin Dọ̀tún tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín nígbà yẹn, òun ló fẹ́ fẹ́ Bọ́lájí. Ẹ gbọ́, ṣó possible? Kò possible now.
Àmọ́ síbẹ̀síbẹ̀, Sùnbọ̀, wo, tá a bá ní bí ejò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀, àfàìmọ̀ ká má dáná sunlé o. Ṣé ni kò jẹ́ ká gbàgbé gbogbo ètò ti ṣẹlẹ̀ yẹn? Ìyẹn ti kọjá lọ, bọ́lọ́run ti kọ́ nìyẹn.
Bọ́lá ń ṣe kọ́, káwá jẹ́ kí lórí burúkú kó bá yé Bọ́lájí jẹ́. Ẹ má jẹ́ kó bá yé ẹ jẹ́.
Bọ́lájí, kí ni àwa fẹ́ ṣe báyìí nísìn? Ọ̀rọ̀ lórí bó ṣe rí, àbí odò wo la fẹ́ dọ̀rùn láti báyìí?
Ẹ ṣe máa.
Bọ̀dá mi, Bọ́lájí ọ̀rẹ́ mi ni. Ó fẹ́ wá squat sọ́dọ̀ wa dìgbà tí òun àtàntí ẹ̀ tó fi máa yanjú misunderstanding tó wà láàárín wọn.
Bọ́lájí, ń gbọ́, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ ń jà.
Sá. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ìjọsìn yẹn tí mo sọ fún yín ni.
Ṣé bí mo dẹ̀ sọ fún ẹ pé kó lọ pe àwọn àgbàlagbà kan bá yín yanjú ẹ̀?
Ẹ wo, mo pọ̀ wọn àgbàlagbà o. Níṣojú mọ́mí wọn báyìí, wọ́n kó jalè, wọn fárígá, wọ́n ní ńlá mi ò ní fẹ́ Dọ̀tun.
Wò, má jẹ́ kí n tún ẹ. Ó ní nǹkan tágbàlagbà rí tójú àgbàlagbà fi jìn. Ó máa ní nǹkan tẹ́gbọ́n ẹ náà ní tó fi sọ pé dandan dandan ò gbọ́dọ̀ fẹ́ Dọ̀tun. Ṣé wàá rí tí o fẹ́ máa gbé lọ́dọ̀ mi? Ayé le, ayé le.
Bọ̀dá mi, Bọ́lájí ò kí ń ṣe èèyàn burúkú o, èèyàn dáadáa ni o.
Mi ì sọ fún ẹ pé èèyàn burúkú ni. Mi ì dẹ̀ sọ fún ẹ pé mi ì mọ̀ pé èèyàn dáadáa ni. Nǹkan tí mò ń try láti sọ ni pé jẹ́ kí Bọ́lájí padà sílé kó lọ yanjú ìjà tó wà láàárín òun àtẹ̀gbọ́n ẹ̀. Àwa ọ̀ṣà ní wà báyìí káwa kọ̀ gbá sọ́dọ̀, kí ló dé jọ lọ yanjú ìjà wọn.
Ó dà sá, ẹ jọ̀ọ́ sá, iṣẹ́ lè jẹ́ kí n máa gbé bíbá yìí fúngbà díẹ̀ kémi àtàntí mi tó yanjú ọ̀rọ̀ wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé sá.
Àmọ́ má jẹ́ kó pẹ́ jù, má jẹ́ kó pẹ́ jù.
Ẹ ṣé.
Wọ́n bá mi tán tí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, olóyè, ẹ kó kínní ikú díẹ̀. Ah, ntọ́wọ́ yóò tó lẹ́ fi gọ̀gọ̀ fà yìí. Ah,
Àáfà, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Gbogbo ohun tí mo ní tó ń dùn mí nínú, ó ti ń bàjẹ́ lójú ayé mi báyìí.
kò lè mọ́ rí bẹ́ẹ̀, kò lè mọ́ rí bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló sì wà lè rìn ẹ̀dá lọ́wọ́ láyé. Ẹ̀dá kan ò lè rìn ẹnìkan lọ́wọ́. Bí Ọlọ́run bá ń fìyà jẹ ẹnìkan láyé tí gbogbo èèyàn bá pawọ́pọ̀ tán ní àwọn fẹ́ gbà, wọn ò lè rí gbà àfi tọ́lọ́run bá ṣe tán. Bọ́lọ́run bá ṣe ń kẹ́dá kan náà bákan náà, tẹ́nìkan wá ní tó àwọn kóra àwọn jọ wọn, àwọn ò fìyà jẹ, wọn ò lè rí fìyà jẹ o. Ọlọ́run nìkan ni máa ń mú ẹ̀dá kúrò nínú wàhálà, òun ni ó mú yín kúrò nínú tẹ́wàá yìí o. Ọ̀rọ̀ yín ò wá le dandan lọ títí. Istifar tó pọ̀ lẹ́ẹ̀mọ́ ṣe, ẹ wá àforíjì tó pọ̀ ni o. Pàápàá ẹni lẹ́ lọ rèé bá tẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀ tó sì yọ́nú sí yín. Bí bẹ́ẹ̀ kọ́, tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ o.
Ẹ́ pé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kú ìjókòó.
Ìjókòó ìjókòó ni.
Ẹ̀rí bó dáa bá ṣe lọ patí àná yẹn.
Ó dà.
Ó dáa bàjẹ́.
Wo, ó dà. Ó kàn jẹ́ pé uniform tí mo wọ̀ lọ ni.
Uniform lèmi náà kú wọ̀.
Wà náà, ara ilé ńkọ́?
Ta nìyẹn?
Bọ́lájí, agbọ́pọ̀ tí lóyún pé ọ̀dọ̀ ẹ ló tún ṣì ń gbé.
Oyún nìkan ni, níṣẹ́ ló ń sunkún kiri bí egbèrè. Àfi bí ẹni pé kò rọ́kùnrin láyé tó wá tẹ́lẹ̀.
Ẹ ìrẹ́ ò lè ṣaláì máa wáyé, Lọ́ládé ò dẹ̀ lè ṣaláì máa gbà sílẹ̀. Ọ̀rọ̀ àwọn méjèèjì àkóbá ni òun yára wọn ni. Nǹkan ẹyọ kan tó dẹ̀ ń dùn mí nínú ọ̀rọ̀ wọn ni pé Lọ́ládé, tí ọ̀gá bá fi lè lọ gbọ́, wàhálà ńlá ló máa jẹ́ fún ẹ.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbàgbé gbogbo yín.
Gbogbo yín ẹ ní ròònù kankan, ẹ ní làákàyè kankan rárá. Ẹ sùn, ẹ tún kọrí síbì kan náà. Kí ló kàn yín pa ọ̀rọ̀ Bọ́lájí? Ó lóyún ni o, mo gbà á sílé. Ọlọ́run má jẹ́ kí ẹnu yín kó rí bọ́ba yín lẹ́sẹ̀.
Ó ṣàlóyún.
Kí ni ti yín bẹ́ẹ̀? Kí ni ṣoṣoṣoṣoṣo
Ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan ẹyọ kan tẹ́mi máa sọ fún ẹ. Ṣáà máa gbẹ́ ẹnu ẹ̀
Ẹ wo okùn òkè ń wó ruru káwa rò ṣe gbọ́. Ẹ wo, kò dáa kéèyàn máa ṣàbòsí ara wọn. Ṣé rí tẹ́ni tó dé lárí o, tẹ́ni tó ń bọ̀ lọ́la àmọ́, àbí ẹ̀yin mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí lọ́la? Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣàbòsí ara yín. Àbòsí ò dáa. Ẹ ṣe rí ẹni tó bá ń ṣe àbòsí ọmọlàkejì ẹ̀, àfiwé ẹ̀ dàbí ẹni tó mú ẹran ara ní tútù tó wá ń jẹ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ alábòsí ṣe rí. Ṣe rí alábòsí, wọ́n máa ń kọ́lé, alábòsí máa ń lówó, alábòsí máa ń ní mọ́tò, àmọ́ àtúbọ̀tán alábòsí kò kí ń dáa rárá. Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣàbòsí ara yín. Ṣé gbọ́ nǹkan tí mo sọ?
Àti gbọ́ sá.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ?
Ẹ ṣé.
Mo ti lọ síbi iṣẹ́.
Bọ́dá mi fẹ́ rí yín.
Kò sí wàhálà, má bá wọn rẹ́ ìjà mọ́. Ẹ ti kí ara yín.
Ọ̀rẹ́ ó dàbọ̀, ẹ take care.
Sùnbọ̀, ìwọ ni mo ṣẹ̀, mo sì fẹ́ kó dáríjì mi.
Ẹ ṣẹ̀ mí. Irú ẹ̀ṣẹ̀ wo lẹ fẹ́ ṣerú mi?
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ pọ̀. Sùnbọ̀, má jẹ́ kí n tẹnu bọ̀rọ̀ yín. Sá dáríjì mi.
Ẹ kàn ń pariwo kí n dáríjì yín, kí n dáríjì yín. Mi ì mọ nǹkan tẹ́ ṣe fún mi.
Ìwọ sá sọ pé ó dáríjì mi.
Mi ò lè sọ pé mo dáríjì yín torí mi mẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀ ní pàtó. Ó dà, kí lẹ ṣe?
Lọ́jọ́ tí mo bẹ ní nǹkan pọ̀, mi ò fi nǹkan kan bẹ́ẹ̀ lò pọ̀. Mo kàn fi dọ́là lásán ni.
Ẹ kí wàá lẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀ ńbẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti gbádùn ara yín? Ẹ dẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, kí ló wá kù?
Sùnbọ̀, kò kú nǹkan kan lóòótọ́. Àmọ́ oyún ta rò pé ó máa bí ààfin, adúbí àrùn ló bí. Sùnbọ̀ dákun. Ẹ̀dá ò lè mọ̀ tọ́ mọ̀ rìn. Kó rí mami. Ẹlẹ́jọ́ mi sì ti mẹjọ́ ẹlẹ́bi. Jọ̀ọ́ má jẹ́ kí n jìyà ikú.
Ìyàwó rẹ̀ yín rò pé jẹ. Ṣé ẹ mọ̀ pé látìgbà tẹ́ ti hùwà burúkú tẹ́ wù yẹn, tẹ́ rò pé kò sẹ́ni tó máa ń yín, kò sí ọkùnrin kankan tó ti pè mí látìgbà yẹn.
Ẹ́ ah. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ó dá mi lójú pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ pàlè lẹ́ lórí fún mi dọjọ́ òní ni. Sùnbọ̀ wo, èmi ṣetán láti jẹ́ ọkọ fún ẹ. Inú mi á dẹ̀ dùn tó bá lè jẹ́ aya fún mi. Jọ̀ọ́, Sùnbọ̀ jọ̀ọ́. Sùnbọ̀.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde lẹ̀. Asọ̀rọ̀, ó di dandan kó dáríjì wọ́n. Dáríjì wọ́n. À ń ṣe Ọlọ́run ọba gan, ó ń dáríjì ni. Ọkọ mi,
Màámi,
dáríjì wọ́n kí wọn náà lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà láti ayé dọ́run.
màámi.
Sùnbọ̀, ó yé mi, ó yé mi. Ṣé agbára tiẹ̀ wá ni? Àbí ohun tí Ọlọ́run ọba ti kọ? Ṣé bí òkúta tí ọ̀mọ̀lé wọn kọ̀ sílẹ̀, òun ló padà wá di pàtàkì igun ilé báyìí?
Ah, bẹ́ẹ̀ ni o màmá. Ó di pàtàkì gúnlé o. Ó ti di pàtàkì gúnlé. Sùnbọ̀ dákun. Mo fẹ́ kó dáríjì mi, kó dẹ̀ gbà láti ṣe aya mi.
Òní lónìí jẹ́ bóyá kí Bọ́lájí fẹ́ mi àbí kí n para mi, ìkan máa ṣe kan nínú méjèèjì. Nǹkan tó bá gbà ó ní mo máa fún. Ah, kí ni ìtumọ̀ ẹ̀ ń sìn? Girl, please. Kí ló ń pè mí fún? Ẹ̀ Súnbọ̀, kí ló ń pè mí fún? Mo ní kí ló ń pè mí fún?
Kò gbé o.
Kò gbé kẹ̀. Kí ló ló dé?
Èmi mọ̀ ṣẹ́ni tí ò tiẹ̀ gbé fóònù gan la máa bá sọ̀rọ̀.
Ó dẹ̀ yẹ kó gbé o. Àbí kó tiẹ̀ lè mọ̀ pé o ti dáríjì òun kí gbogbo tó ń rùn yìí ó tán lẹ̀.
Ok, ẹ jẹ́ kí èmi try látọ̀dọ̀ mi.
Hello. Hello, Chief. Ah, mo ń gbọ́rọ̀ yẹn. Súnbọ̀ ṣe kí ni? Ẹ́? Súnbọ̀ ṣe kí ni?
Bọ́lájí, mo ti fẹ́ máa lọ bí iṣẹ́ ń tèmi. Mo mọ̀ pé bọ̀dá mi ti sọ pé táwọn bá ti dé, àjíjọ jọ máa lọ sí ọ̀dọ̀ àǹtí Sùnbọ̀. O ti gbọ́? O mọ̀.
Wo ọ̀rọ̀ Sista Sùnbọ̀ yẹn, ẹgbẹ́ ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé bí wọ́n ní kí n má fẹ́ Dọ̀tun? Ní kàtí, ṣé tí màá fẹ́ Dọ̀tun, ṣé mi ní ṣayé mi ni? Oh, èmi ò máa rí ẹ̀rọ mọ́.
Anyway, àbí ká ìjọ lọ síbi iṣẹ́ ni?
Lọ́ládé, mi ò sí ní duty.
Okay then. Bye bye.
Okay, ó dàbọ̀. Kò take care. Màá miss ẹ.
I miss it too.
All right. Kí ló ń pè mí fún? Sùnbọ̀, kí ló ń pè mí fún?
Àǹtí Sùnbọ̀. Hello ma. Ah, ẹ káàárọ̀ ma. Ah, ok, Bọ́lájí, ó wà lókè, ó wà nílé. Ẹ jẹ́ sáré lọ gbé fún un. Bọ́lájí! Bọ́lájí! Ah, Bọ́lájí! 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 Ah, Bọ́lájí!
Wà lọ́wọ́ sí. Ṣé result ò tí ì jáde?
Kò tí ì jáde mọ́.
Wo, ẹ máa wá bẹ ṣe máa bá mi pe lab yẹn.
No problem.
I need it.
Ah, pẹ̀lẹ́. Ẹ kú ṣe, dókítà.
Ẹ báwo dé lára ẹ báyìí?
Well, ara ẹ balẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ èèyàn pẹ̀lú tí Ọlọ́run lò. Ọpẹ́lọpẹ́ Nurse Lọ́ládé. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tá à ń sọ yìí kọ́ la bá máa sọ.
Ah, well, ẹnìkan náà ni Ọlọ́run máa fi ṣe sábàbí ohun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ Lọ́ládé, ò ṣe gan ni. Ìwọ ló jẹ́ kí àfojúsùn fún Bọ́lájí. Thank you very much.
Àìdúpẹ́ ara ẹni o. Ọlọ́run nìkan ni ká máa dúpẹ́ fún o.
Ọlọ́run náà la máa dúpẹ́ fún lóòótọ́, àmọ́ tá a bá dúpẹ́ tòní, ó ṣeé ṣe ká má rí mi gbà ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní fi kú òjijì pa ẹ́ o.
Àmín, àmín.
Ẹ dókítà, ẹ báwo ni Dọ̀tun?
Well, kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe.
Ẹ kí ló ṣe?
Ṣé rí, àfi kí ká máa gbàdúrà o. Nítorí pé àwa máa ṣagbára wa ni. Ọlọ́run ló máa ń ṣe ìwòsàn. Torí his case is rather critical. And ṣe mọ̀ ní situation báyìí, maybe just of a sudden anything lè change drastically for good or the other way round, but ká máa gbàdúrà.
Ẹ ṣé ó máa gbádùn ṣá?
Lágbára Ọlọ́run, òun náà ni mò ń sọ, ká gbàdúrà, all will be well.
Ọlọ́run á fún yín ṣe, kó gbádùn náà ló dáa, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣe iṣẹ́ ṣe gan.
Ẹ ṣeun gan ni, doctor. Thank you very much.
With the scan tó bá ti result ẹ bá ti di, just get it from my place.
Ṣá lè wọlé rí wọn.
Ìyá ìbejì, ẹ̀bẹ̀ náà ni mo ṣe máa bẹ̀. Pé kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣáà dáríjì mi. Àṣìṣe ni mo ṣe. Àṣìṣe tẹ̀dẹ̀ mú yẹn kò kọ́gbọ́n. Ìwọ òmùgọ̀ tèmi ni pé owó ni mò ń wá ń gbà yẹn, bó ṣe máa dá fún wa sí ni mò ń wá. Àti pé kò tètè yé mi pé gbogbo kìràkìtà ẹ̀dá, gbogbo à ń sáré ẹ̀dá, ẹ̀dá kankan ò lè là. Àfi tọ́lọ́run bá bá sọ ipá ṣe kò ti tó. Ọlọ́run ní kí yẹn yé mi later. Ẹ̀bẹ̀ náà ni mo ṣe máa bẹ̀. Pé àná mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ah, no, no, no. Not to that extent.
Rárá, rárá o, rárá, ẹ jọ̀ọ́.
No, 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 no. Ah, ah,
Bẹ́ẹ̀ ni sísá mi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá. Ọmọdé òun mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Even èmi gan, mo mọ̀ pé mo ṣe yín, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Ẹ ṣe mí.
Àbí?
Ta lè mí? Àti pé ẹ ṣe mí. Ẹ ó dà, bí bá wá ṣẹ̀ mí náà, mo wá sọ fún yín sìn pé láti ẹni lọ, mo dáríjì yín láyé àti ní ọ̀run.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ dúró. Ṣé wípé ẹ dáríjì mi láyé, ẹ tó dáríjì mi lọ́run? Torí pé mo rántí ńgbà yẹn, ńgbà tẹ́ ń bínú pé ẹ ní ẹ ní gbà kí n fẹ́ láyé. Tá bá tó wá dọ̀run, ẹ tún ní gbà.
Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé rí tí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn ò bá ṣẹlẹ̀, kò ní sí ìtàn. Tí ò bá dẹ̀ sí ìtàn, kò ní sí àríkọ́gbọ́n. Tí nǹkan tó wá ṣẹlẹ̀ yẹn ò bá ṣẹlẹ̀, báwo lèmi ṣe fẹ́ jèrè báyìí sìn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o, Dọ̀tun àti Bọ́lájí. Ṣé rí nílé ayé yìí, ohun gbogbo máa ń ṣiṣẹ́ pọ̀ fúnra wọn ni. Ṣé rí tí ẹ̀dá ò bá tí ì dé ibùsọ̀, ẹ̀dá ò lè sọ ẹrù kalẹ̀ o. Ẹ wo, tí ẹ̀dá ò bá dẹ̀ tí ì dé àtìlá ẹ̀, á kàn máa ṣiṣẹ́ lásán ni. Ẹ ṣé wá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kí gbogbo wa lè tètè débi tá à ń lọ ni. Ẹ wo, ọ̀rọ̀ wa tọ́pẹ́, Dọ̀tun. Ok, ṣé ẹni tó kú sóko la ní òkú rẹ̀? Ẹni tó rù náà kò rú kọjá lé. Ṣáàyè ọpẹ́ ò yọ sílẹ̀.
Ó ti yọ.
Ó yọ sílẹ̀ kí Ọlọ́run ọlọ́jọ́ ìní, Elédùmarè ọba, kó má jẹ́ kí gbogbo wa dààmú.
Àmín, àmín.
Ẹ mú nǹkan
Ẹ wá àná mi, tó wáyé pé ọkùnrin lẹ kọ́kọ́ bí, Dọ̀tun lẹ máa sọ̀rọ̀.
Wàá sanwó yẹn lọ́tọ̀. Ẹ jẹ́ ká toast ẹ. Okay. Yeah.